So ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Pastor Paul Adefarasin pé nǹkan tí, what was he pointing at that guy? What did he point? Nítorí pastor yẹn ti jáde pé òun ò point ìbọn sí content creator tó ń sáré tẹ̀lé mọ́tò òun. Ẹ jẹ́ ká béèrè, ṣé taser, wọ́n máa ń pe kíní kan ní taser ní àwọn ìlú òkèèrè, tó jẹ́ pé tó bá dìímú, tó bá tẹ̀ síyàn lára, ó máa mú yàn shock, ó máa shock yàn bí electric ni. Ṣé taser ni, àbí kíní róbóróbó tó ṣe bíi pé ó fẹ́ ṣe kọ́lọ́kọ́lọ́ méjì yẹn? Ṣé chocolate ni àbí candy ni, àbó jẹ́ bíi bàbá dúdú tí wọ́n ti bẹnu tí chocolate àwọn ọmọdé máa ń lá? Nítorí pé mi mọ̀ bóyá ojú ti ń dùn gbogbo everybody báyìí nísìnyí, bóyá pepper spray dẹ̀ ni, èwo níbẹ̀? Bible dẹ̀ ni all liars shall go to hell. Ṣé pásítọ̀ ń purọ́ ni, àbí ṣé ń ṣe la máa ní pé pásítọ̀ ń purọ́, àbí ìgboro ni pásítọ̀, àbí kákan gbà pé Èkó gan le, alágbára ló ń jẹun ta, ẹni máa jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ẹ jẹ́ ká jíjọ wò ná pé kí ni ó ṣẹlẹ̀ gangan àti báwo ló ṣe lọ sí. Màá pàdé yín ní ìṣẹ́jú kan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Alright guys, ẹ jẹ́ kí n fi fídíò yẹn tí èmi ní, ẹ jẹ́ kí n fi hàn yín ká jíjọ wo ó bóyá ojú ń dun gbogbo ọmọ Nàìjíríà ni o, torí ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tí pásítọ̀ yẹn tó tún sọ nísìnyí o. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo báyìí, máa pọ̀ sẹ́. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ọwọ́ má ní ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún play ẹ̀kẹ́ rí, torí nǹkan tó sọ ń bẹ̀ yẹn, àárí lè gbọ́ nǹkan tó sọ but ẹ jẹ́ ká tún play ẹ̀ padà. Ẹ máa wo tó bá ti wind down yẹn. Ẹ wo ọwọ́ man of God yẹn, ẹ wo ọwọ́ wọn dáadáa o, ẹ wo ọwọ́ ẹ̀ dáadáa o, ẹ wo ọwọ́ ẹ̀ o, ẹ wo ṣe rí, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So ìyẹn ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, àrùn ojú ni, kì í ṣàrùn mú, nítorí lórí social media channel máa yẹn ní ọjọ́ Saturday, pastor yẹn fúnra ẹ̀ ó jáde, Pastor Paul Adefarasin tó jẹ́ pastor House on the Rock. Nǹkan tó ń sọ lọ́jọ́ yẹn òun ni pé nǹkan tí àwọn èèyàn ń sọ pé ọkàn gbé súnmọ́ mi lásán ni, pé you might be aware of a video circulating on social media showing me in what some have misunderstood to be brandishing a firearm, pé I want to assure you it wasn't a firearm. Saturday nìyẹn o. Ó wá promise pé tó bá di ní ọjọ́ Sunday, wípé òun fúnra tòun, òun á sọ̀rọ̀ ní church, òun á address ẹ̀. Ìgbà tó dẹ̀ dọjọ́ church, during the service, ló wá ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn is an isolated attack, wípé it's not an isolated attack, pé it is an organized strategy láti generate owó fún àwọn tó máa ń wá traffic, tó máa ń wá viewers, tó máa ń wá click, tó ń wá likes lórí channel wọn. Ẹ jọ̀ọ́, tẹ́yin ò bá tí subscribe sí channel mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi go ahead, kẹ́ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ like video yìí, kí ẹ dẹ̀ bá mi share. Now, nǹkan tí pastor yẹn sọ, ó ní this is not merely an attack, pé kì í ṣe attack lásán o, it's an organized strategy to make money. Ṣó ti yé yín? Ó ní that, ó ní the real enemy is not flesh and blood. Wọ́n ti ń change ẹ̀ fún wa nìyẹn o, but rather spiritual powers and principalities. Òun wá range. Of course, mi sọ pé nǹkan tẹ́ni tó ń create content yẹn tó ṣe tó dáa, torí everybody, kò sẹ́ni tó like kó máa disturb òun lójú ọ̀nà. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé he is now saying that pé òun ò carry firearm o, pé òun ò ní, òun ò gbébọn o, òun ò ní pistol license o, ipe wọ́n ti manipulate fídíò yẹn láti create false accusation. Ṣé fídíò tí mo fi hàn yín ó jọ ilé tí anybody manipulate? Ó ní pé nǹkan tóun dì mú nínú fídíò yẹn, kò sọ pé òun ò dì kankan mú bẹ́ẹ̀ o, ó ní nǹkan tóun dì mú kì í ṣe pistol. Question tí gbogbo yẹn wá ń béèrè ni pé, excuse sir, man of God, praise God, hallelujah, nǹkan tẹ́ ẹ dì mú kò ń ṣe pistol, kí lẹ dì mú? Ṣé bóyá kó sọ fún wa? He didn't clarify. Bóyá yẹn bá ti jẹ́ kí kó pa everybody lẹ́nu mọ́. Wọ́n dẹ̀ ń try láti clear rẹ̀ torí kó má lọ bẹ́yìn yọ pé he said, "I do not have a pistol license or firearm license for firearm. I do not carry a firearm and I pointed no firearm at anybody," Pastor Adefarasin said. So ó ní pé the motivation behind the attack was financial gain rather than genuine concern for public safety. Question tí èmi ń béèrè ni pé, ṣé candy nìkan tí màá yẹn mú dání ni? Ṣó jọ bẹ̀bẹ̀? Ó jọ sweet? Ṣó jọ taser, right? Àbójọ pepper spray? Lóòótọ́ náà, ẹni máa jẹun gbọ̀ngbọ̀n lẹ́kọ̀ọ́ àtìlẹ̀kùn gbọ̀ngbọ̀n, torí ìgboro You understand? Ìgboro rẹ́rìn l'Ékòó and ṣe mọ̀, a lot of things ló ń ṣẹlẹ̀ ní traffic, tó máa fọ́ glass àwọn èèyàn, tó máa gba tara wọn, tó máa ṣe oríṣiríṣi fún wọn. Yà ó ń ṣẹlẹ̀ láwọn bridges kan, ó ń ṣẹlẹ̀ ní àwọn tí traffic bá ti pọ̀, táwọn ọmọ ẹ̀ máa kàn dé, tó máa ya dé, tó máa obtain everybody, tó máa ṣe àwọn èèyàn léṣe. Ṣe rí tasers àti pepper spray, ó wà fún self defence, but tó bá ti jẹ́ ìbọn, ó ti dé another level. Kò ṣe pé ó ràn fún anybody láti gbé ìbọn. In some parts of the world, wọ́n máa ń gbé ìbọn, but ní Nàìjíríà, nǹkan táwọn èèyàn sọ, wọn ò tẹ̀ ní kó má jẹ́ ìbọn, ṣùgbọ́n pé wọn ò fún àwọn èèyàn ní personal gun license Nàìjíríà, pé ṣé máa yín ní license tó bá jẹ́ ìbọn ní nǹkan tó dìmú yẹn. Nǹkan tó ń sọ nìyẹn pé òfin, kò sẹ́ni tó ga ju òfin lọ. Àwọn èèyàn kan náà sọ pé tó bá tẹ̀ wá jẹ́ ìbọn ní kọ́, ṣé ọ̀tọ̀ ṣáà ni àwọn ẹ̀ kí wọ́n ṣe ń pe àwọn people yìí, àwọn herdsmen, àwọn Fúlàní herdsmen tó yẹ pé wọ́n fìbọn kidnap àwọn èèyàn, tó wọ́n harass àwọn èèyàn káàkiri. Mo ti sọ pé ẹni tó máa jẹun gbọ̀ngbọ̀n àtìlẹ̀kùn gbọ̀ngbọ̀n, alágbára ló ń jẹun ta ojúlá alákàndẹ̀ fi ń ṣọ́rí. Ṣùgbọ́n kan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn believe pé kò yẹ kí pásítọ̀ kó gbé ìbọn. Wọn ní kó má defend rẹ̀ nítorí pé kò bá òfin mu ni wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá èèyàn ò lẹ́tọ̀ọ́ sí self defence. Ó dẹ̀ ó I mean, èèyàn súnmọ́ mọ́tò ẹ̀, ó ti ready fún pẹ̀lú pistol. Máa kò pásítọ̀ ẹ̀ ò jẹ̀bi tó bá ṣe pé ńṣe ló yọ̀ bọ́n sí tó lẹ́ni ẹ̀ kiri, àbí tó jẹ́ pé bóyá ó ti dìjà, ó kàn déédéé da sọ̀rọ̀ bọ́n ni. But kí ni wọ́n sì ń sọ ibi tó ti ń ṣòwò kínní yẹn, kò dàbí pé ìgboro gbóná bẹ́ẹ̀, kò dàbí pé nǹkan dàrú. The next thing tó dẹ̀ ń wo ni pé ọ̀gbẹ́ni sórí tí yẹn dẹ̀ sọ, "Ah, sorry sir, sorry sir." Tí yẹn yà rí torí bá jiná tù, tó rí irin, tó rí English, ó yà step back. Lóòótọ́ ni pásítọ̀ yìí sọ pé kì í ṣe ìbọn, ṣùgbọ́n nǹkan yẹn ó jọ pocket pistol, and ẹni tó bá wọn pocket pistol dáadáa, you can look for it online. Ó dàbí pocket sized semi-automatic, semi-automatic la máa pè Nàìjíríà pistol, tó jẹ́ pé wọ́n máa ń pè èmi inú wọn ní subcompact pistols. Ó dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ní Amẹ́ríkà ní 1960 and 1970, nítorí pé kí àwọn èèyàn lè máa protect ara wọn náà ni, tó ṣe é fi sápò, tó fi jẹ́ pé tí ó bá wà lára èèyàn, kò sẹ́ni tó máa mọ̀. Ó kàn kéré, ó dàbí purse náà ni, kò ṣe nǹkan tó máa hàn, tó máa tètè hàn pé irin wà ní ara èèyàn. Ẹni tó bá dẹ̀ wo pásítọ̀ yẹn dáadáa, ẹ rí i pé himself, òun gangan jí gbòòrò ni tó dẹ̀ já gan. Ẹni tó bá dẹ̀ mọ history ẹ̀, ó mọ̀ pé ó ti gbé ní àwọn foreign countries rí, tó yẹ pé òun gan ìjìnlẹ̀ ni bó ṣe wà yẹn. So pásítọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Bible dẹ̀ sọ pé all liars shall go to hell. Ṣé pásítọ̀ ń sìn ṣó ń parọ́ ni? Ó ní planned attack nínú kí wọ́n ṣe ń pè é, nínú press release ẹ̀, nínú nǹkan tó sọ ní church tó fi ń ṣàlàyé. Planned attack by whom? Ta ló ṣẹ̀? Ṣé pé ó ń sọ fún wa sí pé wọ́n ti ń dúró de òun ni, àbí pé, I mean, ṣé yẹn just skit ni, àbójọ nǹkan tí èèyàn anybody ti plan? That thing was very spontaneous, very natural. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n plan, ta ni ó plan ẹ̀? Ta ni target? And you are ready with a pistol. Ṣé wàá rí ọ̀tọ̀rọ̀ ìbọn yẹn ò tó o? Ǹjẹ́ mọ̀ pé àwọn èèyàn, ah, Nàìjíríà, wọ́n wo mọ́tò yẹn débi pé wọ́n rí i pé mọ́tò yẹn kò ní license plate. Tí mọ́tò bá dẹ̀ wà tí ò ní license plate ní Nàìjíríà, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé Nàìjíríà, is it allowed kéèyàn máa drive around pẹ̀lú mọ́tò tí ò ní nọ́mbà? Tọ́lọ́pàá bá gbáyàn mú, wọ́n bá believe pé ó ní oníjàmbá kan tó fẹ́ ṣe, tàbí pé ọwọ́ ẹni yẹn ò mọ́. Wáyé títí pásítọ̀ yìí ṣe yàtọ̀. Àwọn èèyàn tiẹ̀ ń sọ pé tó bá yẹ pé bọ́ yẹn ó tún wá lọ, kò tètè fura ní, tí ó tètè sọ pé "Sorry sir, sorry sir," tó bá lọ shoot ẹni yẹn kọ́, pé báwọn náà ṣe fẹ́ track boy yẹn nígbà tó jẹ́ pé mọ́tò yẹn kò ṣe kí ni, kò ní nọ́mbà, kò ní nọ́mbà tó fẹ́ fi track ẹ̀ now. Ṣe ti understand? And another thing ni pé ṣé ìbọn nìyẹn? Tó bá ti wá jẹ́ pé kò ń ṣèbọn, ẹ jẹ́ ká gbà pé taser ni, but kò sí bí àwọn èèyàn ṣe máa differentiate, nítorí pé ìṣẹ̀mọ̀ ó jọ ìbọn. It could be a taser, to be candid, because wọ́n ṣe máa ń ṣe taser náà nìyẹn. Everybody ló mọ̀ pé Lagos is tough. The man has a right to personal protection, in my own opinion, but he doesn't have a right to carry gun tó bá jẹ́ ìbọn ni, because láti jẹ́ èèyàn l'Ékòó, èèyàn láti dúró kó dira ẹ̀ mú gan, kó really kó show off himself. But láti jẹ́ big boy náà l'Ékòó, ó wà very unpredictable, because a lot of things ló máa ń ṣẹlẹ̀ in traffic. Pẹ̀lú insecurity tó ń ṣẹlẹ̀ ní country wa yìí, nobody feels safe. But pastor yìí àti ìbọn, ṣe mọ̀ pé pastor tó ń ṣiṣẹ́ lábẹ́ kan nínú àwọn branches ẹ̀, ìyẹn gbébọn ní ẹnujọ́ mẹ́ta yìí Tó yẹ pé ó gbé odidi rifle ló gbé wá sí pulpit, tó dẹ̀ sọ pé fire for fire ní táwọn kan bá tó bá sọ pé kíní pé ike ni mú kọ́ fọ́ imú wọn dànù, ipe tó bá gbé wá kàn gbé pàdé wọn pé fire for fire ni. Ó dẹ̀ gbé rifle, ó gbé ìbọn, bí AK-47 ló gbé wá sórí pulpit. Ṣé wàá rí i pé ń sìn, ṣé ọ̀rọ̀ yẹn fẹ́ jọra wọn àbí kò jọra wọn? So well, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, nítorí pé ẹni tó bá ti wà ní àwọn àyè kan, ojú public máa ń wà lára wọn, right? So òun ló jẹ́ kọ̀rọ̀ pásítọ̀ yìí kó really gbilẹ̀ báyìí, táwọn èèyàn dẹ̀ fi ń sọ nǹkan tí wọ́n ń sọ. Ṣùgbọ́n pásítọ̀ ní kì í ṣèbọn. Ibi tí máa yẹn ò bá ti jàre everybody ni, tó bá tiẹ̀ sọ pé taser ni o, ọ̀ bóyá pepper spray, ṣáwọn èèyàn á fi sílẹ̀? But tí ń ṣe ló ń sọ pé kò ń ṣèbọn. Kí wá ni? Kí ni? What exactly was that thing? So ìyẹn náà ní ìbéèrè tí mo hope pé bóyá along the line, bóyá pásítọ̀ yẹn á jáde láti ṣàlàyé for everybody. Mi ò rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ jọ̀ọ́, tẹ́yin ò bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí, kẹ́ bá mi help channel yìí láti grow. Máa máa rí yín lórí èyí tó ń bọ̀. Ẹ ṣé gan ni. Ìbéèrè ni pé kí ni pásítọ̀ yẹn, kí ló point? What was he pointing, or what did he point at that guy? Question tí mo béèrè ni. Ẹ̀yin ẹ bá mi fi comment yín, kí lẹ̀yin rò, sínú comment section. Máa rí yín lórí ètò ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.